Ẹ máa retí irè oko rẹpẹtẹ láìpẹ́. Mínísítà fọ́rọ̀ ètò iṣẹ́ àgbẹ̀ àti ààbò lórí oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Kyari, ti sọ fáwọn ọmọ Nàìjíríà láti máa retí irè oko lọ́pọ̀ yanturu kí ọdún yìí tó parí. Owó oúnjẹ ló ti lọ sókè sí ìdá 40 gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àjọ National Bureau of Statistics (NBS), èyí tó sún owó ọjà sókè kọjá ohun tí agbára ẹgbẹẹgbẹ̀rún ọmọ Nàìjíríà lè ká. Kyari jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ ti ní ètò nílẹ̀ láti yanjú ìṣòro oúnjẹ tó wà nílẹ̀, lára èyí tí ìrànwọ́ iṣẹ́ àgbẹ̀ wà nínú rẹ̀ láti mú kí ìdàgbàsókè dé bá oúnjẹ tí wọ́n ń ṣe jáde. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ìkórè lọ́pọ̀ yanturu yóò wáyé láàrin oṣù kẹwàá sí oṣù kọkànlá ọdún yìí. À ń retí ìkórè rẹpẹtẹ tí yóò fòpin sí onírúurú ìṣòro. Bákan náà ló tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lára àwọn ohun tó fa àìsí oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ní àwọn ìdí pàtàkì tó ní í ṣe pẹ̀lú àsìkò. Àsìkò tí a ní níbí jẹ́ ìṣòro pàtàkì tó ń kojú iṣẹ́ àgbẹ̀. Yàtọ̀ sí èyí, Mínísítà Kyari tún sọ pé lára àwọn ohun tó tún fa ìṣòro yìí ni àdínkù ilẹ̀, omíyalé àti àwọn mìíràn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba tún ti ń gbé ìgbésẹ̀ láti wọnú ètò àgbẹ̀ ìgbàlódé nípa pínpín ajílẹ̀ fún àwọn àgbẹ̀ àti láti ra àwọn katakata. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi lolúwafúnmiláyọ̀ Adéṣẹwà láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.